Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ayaba yaba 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 ya. Olúgbọ́n nílé olúgbọ́n, Ọlọ́run ọba mi tó fún mi lọ́gbọ́n, mo tún ti dé. Ọlọ́gbọ́n àwo wọn nílé ọlọ́gbọ́n, ìwọ náà ni mo tún gbọ́gbọ́n lọ́wọ́ rẹ o. Àdàbà ṣọ̀rẹ́ ẹyẹlé fara yíra wọn ńlẹ́ ọba mi Èdùmàrè. Omi ọgbọ́n náà ni mo mu nílé ọlọ́gbọ́n tó mú mi gbọ́n ṣáṣáṣá. Mo gbàmọ̀ràn ìmọ̀ lọ́dọ̀ ọba àláwùrábí tó nímọ̀ àràmàǹdà náà ló jẹ́ kí n nímọ̀ tó yàtọ̀. Alágbàlá ọlá náà ló fọlá yí mi lára ló jẹ́ kí n máa lọ́lá báyìí lẹ́ o. Olúbáyọ̀ Àtàndá ọmọ Mr Ògúnlékè, mo yàtọ̀ sí kàásì nǹkan kí lẹ pè é sà. Afẹ́fẹ́ lẹ́lẹ́ awo wọn nílé afẹ́fẹ́ lẹ́ o, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ awo wọn nílé pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìwọ náà mo mà tún ṣe bẹ́ẹ̀ tí mo tún kí báyìí o. Àràmàǹdà ògo tẹ́nìkan ò lè sọ wípé ibi tí ó gbà ò sí, ìwọ lọ́lọ́run ọba, kò sẹ́ni tí í jẹ́ bẹ́ẹ̀. Kábíyèsí rẹ ọba mi àláwùrà bí kákáká ni ọtí kì í ṣẹgbẹ́ kókókó. Àgbàlagbà bàbá àwọn àgbààgbà tí ń gbóríta mẹ́ta gbangba ṣọ̀rẹ́ àwọn àgbààgbà níbi tí wọ́n ti ń ṣèpàdé àgbààgbà nítorí kí gbogbo rẹ̀ ọba lè mọ̀ wípé nǹkan da ńlẹ́ o. Ọba mi òkè, ìwọ náà ni kò sẹ́lòmíì, ìwọ ló ní gbàjámọ̀ pèlè mọ̀, ìwọ náà ní pèpéle tẹ́nìkan ò lè gùn tán. Bá a bá wù ọ́ lọ́tún, bá a bá wù ọ́ lọ́sì, kò sẹ́ni tó lè mọ́kọ̀ rẹ tó ń gbò jẹ́ pé wọ̀nyí kan náà ní òkúta ràbàtà tó yí gbogbo àgbáyé ká tí ò lè jẹ́ kógun ọjà àyàn. Ìwọ kíkan náà sì ní jagunjagun tẹ́nìkan ò lè sọ wípé ó yá o, ẹja lójú ogun, nígbà tó jẹ́ wípé àtọ̀sán àtàárọ̀ àtàlẹ́ àtòru ojú ogun ni wọ́n wà ń tiẹ̀. Ǹlẹ́ o, ọ̀gágun àràmàǹdà ọba mi tẹ́nìkan ò lè dá mọ́.
Ẹ mà tún ti dé nẹ́nu. Ṣé ìrìn àjò tárin ìwẹ̀ lónìí báyìí? Ọmọ lágbára pọ̀. Gbogbo àwọn èèyàn tí ẹ ṣì bá wá wá bí látinú gíròkó. Báyà kò tiẹ̀ yé yín bá ti àti máwọn èèyàn míì wọ́n ti jọ kọ́ọ̀tì wa dáadáa báyìí.
Àwọn èèyàn ti jẹ́ nǹkan tí àwọn màmá mi.
Àwọn èèyàn míì ti jọ kọ́ọ̀tì wa. Ọmọ tí wọ́n ń pè lámì náà inú gíròkó ní tí jáde wá láàárọ̀ láàárọ̀ báyìí. Bàbá ṣìrẹ̀ mẹ́tí ń pè ní Gírèṣù àti yóò kọ́ rẹ̀ padà nù gíròkó. Ìrókò Gírèṣì là ń pè ní ṣìkọ́lọ́wọ̀n ṣàánú. Gbogbo èèyàn tí ń bẹ ní àyè, ẹ jẹ́ káwọn ìyàwó yín náà wá jọ nǹkan tí wà ká lè jọ máa ṣe gbogbo à. Ẹ mẹ́lẹ̀ ń bẹ̀ wọ́n.
Ó dàbí àwọn akọ ẹ̀yin náà kẹlẹ́wọ̀n ṣàánú. Ó dàbí ẹ̀sìn ẹ̀ báyìí, bàbá sẹ́yìn náà ti dé ààrẹ ẹ̀ tí ìgbà pò yín wáyé. Wọ́n wà fìyàwó mi lẹ́kọ̀ọ́, wọ́n lè fìyàwó mi lẹ̀. Ọ̀hún tó jẹ́ kí n pẹ́ kí n tó wá láàárọ̀ yìí lọ Ukúránìà ni lọ gbàgbó fáwọn tí wọ́n ti yìnbọn fún. Ti mọ̀ pàágbò tí bàbá yìí máa ń ṣiṣẹ́ dáadáa, kọ́ lóhùn ẹ̀ ṣàánú. Mo sì tún lọ sí ibi tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ, mo lọ gbàgbó fáwọn náà. Màbí ẹni ti kó lórílẹ̀-èdè yìí, àwa la ní wọn kú ò rí àgbo yìí ò lè ṣiṣẹ́ bí wọ́n máa ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Wà ní kí wọ́n lọ ká lè fún wọn lágbo tán jẹ́ pé ẹnlẹ́ bẹ́ẹ̀ wọn o.
Orí agbára mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Mo ga tó pẹ̀tẹ́ sí Samuel Olúbáyọ̀ Ọlámídé Arámídé Àtàndá ọmọ mi ìsọ Ògúnlékè, ojúlówó ọmọ yẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra níjọsí, ọmọ ayélujára iná rẹ, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ ìkúgbà yìí ọgbọ̀n, ọmọ ayé gbèrègèdè káti òde, ọmọ bọ́ọ̀rọ̀ òkèdèrè kọ́ ọmọpẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lẹ́ ọbọ̀ mọ́ lọ tán kí n tó lọ lókèdè wọ́n nítorí kíni ó nítorí kọ́lọ́lọ́mọ́ bà pọ̀lọ́mọ́ mọ́ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ńlọlọ́rù kí lẹ pè é sà ẹ́ òpó òmùlérò máa jẹ́ àlẹ́ kan mọ́rin tí bá ṣọwọ́ mi ọ̀bàrà nbírí aṣọ méje ìbíyẹ́ bí òsì aṣọ àbárí nǹkan bí kókó bí òbí àrùgbè bí àgbà àrán ọmọ òwú ní ìbágbé wọn ògbìn òwú ní ìbágbé wọn ògbìn ìlẹ̀kẹ̀ ìlẹ̀kẹ̀ kì í bá ní dẹ́kọ̀rọ̀ òkun jọba kú aṣọ funfun báyìí náà ní í bá nílẹ̀. Èmi á máa jẹ́ kó yé eyín wípé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ káfàtà ní tilé toko. Òjò pátápátá pátá fewé kókò lu bàtáyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè iná ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà pátápátá. Ẹ bá kú lé sórí ètò yìí. Orí ètò yìí náà lẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ wa orí ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, ààrẹ mẹ̀kúnnù káàbàtà oníjọba òfìjọba kingdom. Ẹ̀lẹ́ mi máa sọ fún yín wípé lórí ètò yìí àti ní ìkànnì yìí, ìkànnì Kaftan Television Yorùbá, odidi orílẹ̀-èdè kan ní bí wọ́n bá wọn Federal Capital Territory, àwọn ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé ni. Ẹ wo, ẹjẹ́ ń dókè lọ́hùn-ún, èmi àti tani, èmi àti wòlé àgbà, ẹjẹ́ aṣọ ìṣeré bá bá padà dé àbọ̀sábàlà abidi Olódùmarè ká tó wá lójú ọjà. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ṣọwọ́ ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, ṣọ́ wọ́n ń nájà, ṣọ́ wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́? Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹnitìkà o.
Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àárín.
Tọ́ọ̀ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn.
Ọmọ yìí mi, aláyùn mọ̀ mi, kí lóyún mọ́ ètò Dókítà Lámídé Ṣọwọ́nyá. Ojú máa ń tì mí, èmi máa kó lórí ètò yìí.
Ọlọ́gbára pọ̀ abala fídíò Olódùmarè rèé. Ẹ mọ̀ pé ajá bí bàtà bí dòjé e ejò ẹ ẹyẹ fífìlà gígèlè gbígbàgùdá, bẹ́ẹ̀ bá ti kà á títí tẹ́ ẹ bá ti kà á lórí ilé ẹ̀dúró síbẹ̀, ká ṣe bẹ́ẹ̀ ká tún fi yan Ọlọ́run ọba mi Èdùmàrè, ọba aláwòrábí tó tún fún aláǹfààní láti wà lónìí. Ẹ mọ̀ pé bá a ti máa ṣe lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ nígbà tí ìkúkú ṣèèyàn, Ọlọ́run ọba ni kì í sì sóògùn, Ọlọ́run ọba ìkan náà sì ni. Kí láàfin ní láàfin Ọlọ́run ọba mi lónìí lílé téńté, Ọlọ́run ọba mi tó lé téńté lójú ayé, lílà gàràgà lọ́lọ́run ọba mi Èdùmàrè, ọ̀làkàkà àbájá ń o líláríjà ayé òun ọ̀run lọ́lọ́run ọba mi Èdùmàrè. Ẹ kí pé kí ni lílànà lòní lọ́la, Ọlọ́run ọba mi tó lọ́jọ́ gbogbo, lí lànàlànà lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tó lànà jákèjádò gbogbo àgbáyé tí ò síbi tí ò lè gbà, Ọlọ́run tí ò jẹ́ káwọn èèyàn ó dínà mọ́rú wa yìí náà bí ìbáṣọ Ọlọ́run ẹnu mi mọ̀ mú kọjá yìí, èmi náà mọ̀ kó wọ́n dá ní lẹ́ni lẹ́rẹ́ lẹ́ni lẹ́rẹ́ lọ́lọ́wọ́n ọba mi Èdùmàrè, Ọlọ́wọ́n ọba mi ti ṣe bẹ́ẹ̀ tí kì í jẹ́ kéèyàn ò dúró sójú kan tí máa múni lọ láti pèrè kan sí ibòmíì. Lí love maker ní ìlú Ọlọ́wọ́n ọba mi náà ní jẹ́ bẹ́ẹ̀ ń bò jẹ́ wípé òun nìkan ló nífẹ̀ẹ́ ayé àti ọ̀run. Lí Lion of Judah làwọn kan pè, àwọn kan pè ní Lily of the Valley, lí náà ní jẹ́ líláǹgbòdó lọ́lọ́wọ́n ọba mi Èdùmàrè, èlùbọ́ ẹyọ kan tẹ́jẹ́ wípé àjẹyó fún gbogbo ẹ̀dá alààyè ní kílẹ̀ pé lílọ wò wá tí ṣáájú ẹni débẹ̀, òun náà ni ó tún bá ní rí. Ọlọ́run ọba mi, ìwọ náà ni ó lílọ̀ tún lò sí Ọlọ́run ọba mi tó jẹ́ wípé òun náà ló ní bí ló ní gbogbo, kò síbi tẹ́ ẹ pè é sí tí ò síbẹ̀. Leader of the leaders, yíyún aṣíwájú nínú àwọn aṣíwájú, adarí nínú àwọn adarí, Ọlọ́run ọba mi Èdùmàrè tẹ́nìkan kan ò lè dámú ńlẹ́ o, ọba mi àláwùrábí. Ẹjẹ́ débẹ̀, ẹjẹ́ dójú ọjà ní rabaji gan ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí. Àmọ́ kí n tó lọ sójú ọjà, ẹjẹ́ ń ṣe bẹ́ẹ̀, ẹjẹ́ ń kí gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò Dókítà Ọlámídé yìí ń Ṣọwọ́nyá níkànnì Kaftan Television Yorùbá. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní ojú òpó yíyún ayélujára wa, Kaftan TV Yorùbá ní Instagram, Kaftan TV Yorùbá ní Facebook, Kaftan TV Yorùbá ní Twitter, Kaftan TV Yorùbá ní YouTube. Gbogbo yín pátápátá ńlá kí ẹ̀yin tẹ̀ ẹ̀ sì tí ì ṣe bẹ́ẹ̀, kí lẹ̀ ń dúró? Alẹ́ nìkan pè é, ó ní dókítà ọlọ́mi ló ní àníwọ̀n ní StarTimes. Mo ní ní kíni tọ́lọ́run ti ṣe fóònù ṣé bẹ́ẹ̀ ní fóònù tí ń browse. Ẹ̀yin ẹ̀ kàn download StarTime app, ẹ máa wò wá gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ wo dókítà Ọlámídé, tẹ́ bá ti fẹ́ wo Kaftan TV, ẹ̀yin ẹ̀ kàn tẹ app, ẹ wá tẹ 132 ẹ o, tàbí kẹ́ ẹ tẹ 482. Ó ṣe kí ni, ó gbé yín débẹ̀rù lẹ́bàá máa wò wá ketekete, tó fi dàbí ẹni wípé tiwa yàtọ̀ ní gbogbo àgbáyé káàfàtà iná ni à ń ti ń wò wá. Kí láwàá dá sí lónìí? Mo sọ fún yín láàárọ̀ yìí ńgbà tá a wà lórí ètò, ìjẹ́ ti gbọ́ pé tòní ó yàtọ̀, ọ̀nà àrà náà ní ọ̀bàdé. Àmọ́ ẹ má jẹ́ ń bẹ́ẹ̀, Yorùbá ní ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá wọn ní kì í ṣe kí ni, kì í garun. Ah, ó gbọ́dọ̀ garun láyé ìsìn yìí. Wọ́n yẹ káwọn igi àwọn igi náà ti dáyàwó dúró lójú ọ̀nà. Ẹ dákun, ṣé ti ń bẹ́ ń ta kẹlẹ́wọ̀ ṣàánú wa. Ọkọ̀ ìyàwó gbọ́dọ̀ garun ní kínni. Ayé ìgbà kan wọ́n sọ pé òun náà yóò nǹkan ju Aláàfin ọlọ́bì kan. Ah, bàbá máa ń travel out báyìí. Kẹlẹ́wọ̀ ṣàánú. Ẹ jẹ́ àdúrà gbọ́dọ̀ ojú ọjà, mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
TV. Wọ́n ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, tí wọ́n ń nájà, tí wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́ sọ́wọ́ ń yá o. Ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹ̀mítìkà o.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ páàrí.
Àwọn àgbà àgbà tí yóò san òun ń bẹ láti mọ́lé nímọ̀pọ̀ owó orí ìdòdè òdòdè owó orí ìdòdè nìbàdàn bàbá wa ló kọ́ san òye. Orúkọ mi ni Mrs. F. Adégbóyèga, Mọ̀mọ́ Gbénga Elélùbọ́, Imo Line, IBB, Babangida Market. À ń tẹ̀lùbọ́ egbòdo, à ń ta láfún, à ń tàgbàdo lílọ̀, à ń ta dáwà lílọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A bẹ̀rẹ̀ ní 1985 títí di àsìkò yìí. Atọ́mọ ńléèwé, àkọlé, àṣe gbogbo nǹkan dáadáa téèyàn máa ń gbé ṣe ń bẹ̀. Olúwa fìbùkún sórí iṣẹ́ wa, ó fìbùkún sórí àwọn ọmọ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí àsìkò yìí, ọpẹ́ ni ká máa dá fọ́lọ́run. Tá a bá ní ká fọmọ ọwọ́ máa lu ọmọ pa. Times three ní nǹkan tá à ń rà ní ìsìn tó ti yé yín. Láti 2015 ní gbogbo ẹ̀ ló ti kásẹ̀ ńlẹ̀. Kọ́lọ́run ó bá wa dá a padà sí dáadáa, kó má febi pa wá. Orílẹ̀-èdè Nàìjíríà, kọ́lọ́run ó jẹ́ ó gbàkóso òdùnnú, kó gbàkóso ìfọ̀kànbalẹ̀, kó síjú àánú rẹ̀ wò wá. Èlùbọ́ ṣú tó bá fàìn lásìkò yìí, wọ́n ń ta 15, wọ́n ń ta 14. Àmọ́ tẹ́lẹ̀ 6,000, 5,000, láti àgàn 10,000 lára. Àmọ́ bí mo ṣe ń sọ lọ́wọ́ yìí, 15,000 ni. Bẹ́ẹ̀ náà làgbàdo náà, àgbàdo rí 23,000, 24 ló wà báyìí. Àmọ́ tẹ́lẹ̀ à ń ra 12, à ń ra 7 tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kásá sọ pé 25. Èlùbọ́ ọlá fún ọmọ ọba ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ la fún 3,000, 7,000 ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá fẹ́ ra lá fún àpò nílá tó dáa, ẹ máa mú 26,000 dání. Tẹ́ bá fẹ́ ètò dáa, 600 ní jálẹ̀. Èlùbọ́ ọ̀sùn láfún à ń ta 250, à ń ta 300. N ta fẹ́ fúnjọba náà ni pé kí wọ́n wo àwa mẹ̀kúnnù ṣe láàánú. Gbogbo ibi tó dé dúró kò tẹ́ ayé lọ́rùn. Nítorí Ọlọ́run kán bá wa sọ gbogbo ẹ̀dẹ̀ rọ̀. Torí bá a bá ní òsọwọ́ ìjọba ń bẹ, àwọn gan lẹ́sẹ̀ ń bẹ. Nítorí ìdí èyí, ara wẹ̀bẹ̀ sí wọn kí wọ́n jẹ́ kí nǹkan ó wálẹ̀. Torí báyìí kọ́ là ń bá bọ̀ tẹ́lẹ̀. Ọlọ́run ó ṣàánú wa lórílẹ̀‐èdè. Ìbàdàn mẹ́sì ọgọ́ nílé Olúyọ̀lé ooo, níbi olè gbé jàre olóhùn. Ọmọ àgbọ̀ sọ́sọ́ mọ̀sá ni wọ́n ọmọ àgbọ̀ yàyà mọ́mọ́ yà o. Ìbàdàn kan kì í bá ní sọ̀rọ̀ àìní múni lọ sójú ogun. Ìbàdàn dákun mọ́jà mọ́jà mọ́ ṣe bó ti kára wájú lẹ́rú. Orúkọ mi ni Mrs. F. Adégbóyèga, Mọ̀mọ́ Gbénga Elélùbọ́, Imo Line, IBB, Babangida Market.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn ìyálájé, bàbá lọ́jà, lórí bí ohun gbogbo ti ṣe wọ́n. Àríkún ohun gbogbo ló ti wọ́n ní àkókò, àfi kí Ọlọ́run kó bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣe. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi wípé ohun tí wọ́n tà ní ọdún tó kọjá ó yàtọ̀ sí oye tí wọ́n ń tà ní àkókò yìí. Gẹ́gẹ́ bí àwọn ará ọjà ti sọ, wọ́n ní ohun tí àwọn ń tà ní àkókò yìí ó yàtọ̀ sí bí àwọn ti ń tà á ní ọdún tó kọjá.
Nítorí pé ohun tí wọ́n rà lọ́dún tó kọjá ó ti gbówó lórí ju bí wọ́n ti ṣe ń rà á lọ ní àkókò yìí. A rí pé kí Ọlọ́run kó bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣe. Ahmed Rukayat Olúwabùkọ́lá ní orúkọ tí èmi. Ẹ jẹ́ kí n fi àkókò yìí fà lé Dókítà Ọlámídé lọ́wọ́ ní ilé agbára.
Pẹ̀lú Dókítà Ọlámídé, ó ní òun ó ní àmì ó ọgbọ̀n ó ní àmì ó ètò ìṣẹ́wọ́jà ògbó ṣe
Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé.
Ṣọwọ́ ń yá.
Tọ́ ẹ káàbọ̀ padà. Owó orí dòde òdòdó bàbá wa ló kọ́sán ẹ bá ṣe ẹ kí ló pé ẹni pé ẹ wò ẹyẹ ẹ̀rí pé màmá yẹn ṣe kí ni ó tọ̀ fún màmá yẹn ń tà ń sọ ní ó dáa kéèyàn gbọ́ Yorùbá kó gbọ́ díjúdíjú. Ìyá yẹn gbọ́ Yorùbá dáadáa, inú mi sì dùn. Ẹgbà wọn kọ́kọ́ ń kọrin ẹ oníkàmẹ́rà máa mi dókítà bó láti á ṣe báyìí. Èmi sì mo sì mọ̀ pé bá a bá ti kó mi abala gbé yẹ̀wò yìí náà là á ṣe bẹ́ẹ̀ tá a bọ̀ sí ẹ yẹ́ àmọ́ ọkọrin o. Kọ́dà ẹ màmá ẹ dákun, ẹ bá wa kì Ìbàdàn, wọ́n kì í lọ́pọ̀ gan o, torí àkókò náà ló jẹ́ ká gé kúrú báwọn kọ́lọ́hún ọ̀dàkùn kó ṣàánú wa. Abala gbéyẹ̀wò náà la ṣe bẹ́ẹ̀ tá a wà yìí kó tó di wípé a máa nà án níbẹ̀ tá a máa gbé e lọ lọ́lọ́gànràn. Ẹ jẹ́ àkọ́kọ́ ṣe é báyìí, gbogbo wa pátá náà làádà ṣètò. Ẹ̀yin tí ẹ̀ ń pè sórí ètò yìí, lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, iná òkúkú ní tánwọ́ yín. Láti orílẹ̀-èdè gbogbo tẹ́ ẹ ti ń pè sórí ètò yìí, bàbá ní a máa kà á lé ní èjì, yóò ti máa pé bí orílẹ̀-èdè 7 sí 8 báwọn tẹ́ ẹ ti máa ń pè sórí ètò yìí. Àwọn orílẹ̀-èdè kan sì wà tí wọ́n máa ń pè wá lẹ́yìn ètò tẹ́ pé àwọn èráyè pè wọlé, àìráyè pè wọlé wọn náà kí kúkú ṣẹ̀bi tíá náà. Ṣe mọ̀ wípé bọ́lá ń bá bọ̀rọ̀ jíǹkí èèyàn tọ́wọ́ wò ó sùnsùnsùn pé ọ̀yá máa nìṣó lórí móhùnmáwòrán, ṣe mọ̀ pé iná raná ni kọlọ́hún ọ̀ ṣàánú wa. Bó o láti ṣe lónìí, ẹ jẹ́ àkọ́kọ́ ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó tún jẹ̀bùn wa lọ́sẹ̀ tó kọjá, màmá òní sùúrù ọ̀pọ̀, arábìnrin Michael Múlẹ́rọ. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jẹ̀bùn wa lọ́sẹ̀ tó kọjá. A ti fi ṣọwọ́ sí wọn ká tó gorí ètò báyìí. Màmá sì tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ wọn, ẹ ṣeun, adúpẹ́, nta àfẹ́ náà rèé, kì í ṣe fún àwa ṣùgbọ́n fún ẹni tọ́lọ́run fún lóore ọ̀fẹ́ láti pé tó ẹ jẹ́ a máa ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ a máa fáwọn èèyàn ní káàdì. Bẹ́ẹ̀ náà bá wò pé mo lè fáwọn èèyàn káàdì náà, 3,000, 4,000, 5,000, bọ́jẹ́ ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ méjì, bọ́jẹ́ ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, bó sì jẹ́ ẹ̀yin náà gbìyànjú ẹ̀ mélòó láyé ọ̀. Bá a ti ń dákọ̀ Pastor Samuel Owóẹ̀yẹ láti orílẹ̀-èdè Benin Republic náà la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Tá a sì tún dúpẹ́ lọ́wọ́ Nice Home Taste Restaurant eléyìí tí wọ́n ń fún wa ní oúnjẹ tá à ń fún àwọn àlejò wa tí wọ́n bá wá àyín lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Ọ̀yá, ẹjẹ́ àná ń bẹ́ẹ̀ kí là á máa gbéyẹ̀wò lábala gbéyẹ̀wò lónìí. Èmi àti yín lájọ wà lórí ètò lónìí. Kí nìdí ni wípé gbogbo nǹkan tá à ń rí lórílẹ̀‐èdè Nàìjíríà, afẹ́ ẹjẹ́ àjọ gbé yẹ̀wò. Ẹ mọ̀ pé mo sọ lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ láàárọ̀ yìí wípé àrà ọ̀tọ̀ náà mo tún ṣe bẹ́ẹ̀ tí mo bá yọ, gbogbo wa láàjọ máa gbé yẹ̀wò láì ọwọ́ ọ̀sán yìí. Kí sì ni àwọn àkọlé àti àbùdá àkọlé náà là á lò fún tòní? Ọ̀rọ̀ ṣùnùkùn rèé o. Ẹgbọ́n lọ́dọ̀ tí yín bẹ̀ ń ṣèjọba náà ló jẹ́ kọ́rọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà orí bó ti rí? Àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, ọ̀rọ̀ ṣùnùkùn náà ni o wípé ǹjẹ́ ẹ lérò wípé àwọn ọ̀dọ́ òwò yìí náà ló fà á tí gbogbo nǹkan fi wá dàrú lẹ́ka ọrọ̀ ajé báyìí? Ẹlẹ́ẹ̀kẹta rèé tí yóò jẹ́ n tí a fi ṣe àkòrí gangan: ọkọ́, àdá, àtọ̀bẹ. Bí ewì ní ọ̀bàdé lónìí, ta lọ́kọ́, ta làdá, ta lọ̀bẹ? Ẹ bó o lọ́kọ́ ṣe é ṣiṣẹ́, bó o làdá ṣe é ṣiṣẹ́, bó o lọ̀bẹ ṣe é ṣiṣẹ́, ta ní bó o ní à ń ṣe ń ṣiṣẹ́, ta ló wá ń jèrè iṣẹ́ táwọn mẹ́tẹ̀ẹ̀ta bá ṣe? Ọ̀rọ̀ kàǹkà rèé o: ọkọ́, àdá, àtọ̀bẹ.
Ẹ wò ó, nígbà tí mo rìn lọ kàṣàkàṣà, mo wojú òpó ayélujára tí ẹ kúkú mọ̀ wípé n tó ní kálukú ń lójú òpó ayélujára fún ọ yàtọ̀ọ̀tọ̀ síra wọn. Dókítà Ọlámídé, mo wá rí èèyàn kan tí wọ́n ń pè ní Ọlọ́fin Méje rẹ̀ lójú òpó TikTok náà láti pàdé. Mo wá rí iṣẹ́ bàbá wọn, wá wò pé ọ̀rọ̀ tí mo sì ń gbé bọ̀ gangan gan lọ́sẹ̀ yìí, èmi ni bàbá yìí wá lò ọ̀dà nǹkan kúkú ṣe. Bàbá, ṣé a lè lò nínú àwọn fọ́nrán yín yìí ká fi hàn àwọn èèyàn kí wọ́n gbọ́ ewì yìí sétí? Torí bí ewì náà ni ọ̀rọ̀ tòní ọ̀bàdé tí gbogbo wọn jọ wá yànnà náà. Ẹ̀yin náà ẹ máa múra àti pé àkókò wà fún yín láti pè lónìí ní jàǹtìrẹrẹ. Àmọ́ ẹ jẹ́ àkọ́kọ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á lọ gbọ́ ti Ọlọ́fin Méje ìkíní yìí ná. Bàbá ti wá dé, èmi náà wàá fi ọ̀rọ̀ tí ń dì í, á wàá lọ gbọ́ kejì ká tó bọ́ sí orí ẹlẹ́ẹ̀kẹta. Ọkọ́, àdá àtọ̀bẹ, ta lọ́kọ́, ta làdá, ta lọ̀bẹ? Kí sì nìdí tí mo fi mú ọ̀rọ̀ yìí wá lónìí? Ẹ wò ó, Olófin Méje wọn wọn, ẹ jẹ́ dọ̀dọ̀ bàbá yìí náà ká gbọ́n tí bàbá yìí sọ. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Lórí Ṣọwọ́ Yálà wa, Démọ́lá mi Suzy ọmọ yóò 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 ṣọwọ́ yá, ó yá o, ṣọwọ́ yá, jẹ́ kọ́mọ̀ Dókítà Ọlámídé.
Ṣọwọ́yá.
Ó pọ̀.
Ṣọwọ́yá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́yá.
OPYM.
O o.
Olófin Méje, mo fẹ́ fòwe sọ̀rọ̀, mo fẹ́ kọrin lówe lówe ọ̀rọ̀ òwe, mo tún fẹ́ kéwì lówe lówe ọ̀rọ̀ òwe, bóyá ajẹ́ yé wọn lówe lówe ọ̀rọ̀ òwe. Àdá ní sọ́kọ lẹ́gàn tí ìlànà nígbó, ọkọ́ ní kọbẹ̀ tí ó sì gbin su, ọkọ́ ní roko mọ́su ìṣúgbó tán, ọmọ aráyé fọkọ́ pamọ́ sóko, àdáwùsù lébè wálé tá a ju àdá sọ́ọ̀dẹ̀. Àtọkọ́ àtàdá tí wọ́n jọ ṣe wàhálà nígbó, ọmọ ayé pa wọ́n tí wọ́n lọ̀bẹ fún su, ọ̀bẹ ló bẹṣu tó jẹ nínú iṣu. Gbogbo iṣẹ́ àtìlágùn mi, Èdùmàrè jẹ́ kí n lè jẹ́ kémi Olófin Méje ó mọ̀ sẹ́rú ayé, kí n mọ̀ ṣiṣẹ́ àṣedànù. Òwe ni òwe lórí mi, òwe sì làṣàyàn ọ̀rọ̀. Ọkọ́ àtàdá ní tọ́ọ̀gì òṣèlú, olóṣèlú lọ́bẹ. Ẹni ó gbọ́n mọ ẹni ó gbọ́n, ẹni ó gọ̀ ni ó mọra wọn, àmọ́ bá a bá wí fẹ́ni tó gọ̀ yóò dìjà. Ọkọ́ tá a fi rokoroko lọ́dún èsì ti gbó, ọmọ aráyé sọnù, wọ́n rà míì tuntun. Àdá tá a fi roko lọ́dún èsì jẹ tán, ọmọ aráyé pátì, wọ́n náwó mú òmíì. Àmọ́ o, ẹ fura sí i, ọ̀bẹ ọdún kẹfà ògbó bí ti ń jẹja ní ń jẹ ẹran, bẹ́ẹ̀ ní ń jèso. Ọ̀bẹ ti wá sáyé ìgbádùn. Abálájọ táwọn tọ́ọ̀gì táwọn olóṣèlú fi máa ń pẹ́ láyé jà wọn tọ́ọ̀gì lọ. Abálájọ bálájọ bálájọ jọjọ, tọ́ọ̀gì èsì òwúlò fọlọ́ṣèlú mọ́ ọmọ mẹ̀kúnnù pọ̀pọ̀pọ̀. Bó lẹ́ni tó kú ó kú lérí asán ni. Àwọn tọ́ọ̀gì tá tó lóṣèlú lò láyé jọ̀ ń dàná. Ẹni dálápá ti dálápá, ẹni dayẹkẹ́ dayẹkẹ́, ẹni forí gbọgbẹ́ ti kúkú oró, wọn ti lọ. Ọmọ tẹ tọ́ọ̀gì òṣèlú kọ́ ọkọ́gbọ́n lára àdá tá a fi sánko lẹ́gàn táyé jù dànù. Ọkọ́ tá a fi rokoroko mọ́sú, ṣebí nínú òjò nínú òrùn ní í gbé. Ikán lè jẹgi ẹ̀ kọ́kọ́ ó jẹ̀pẹ́ ta, ọkọ́ lè di kan gẹrẹ. Abálájọ táwọn tọ́ọ̀gì tó lóṣèlú lò nínú kàmpéènì ìbò ń gbé nínú òjò àtòòrùn, wọn ìrílé ọba gbé kí wọn ó jẹ̀gbádùn. Tọ́ọ̀gì ò kì í gbé lásòrò kí wọn ì gbé ńlé ìjọba. Bọ́ba fi wọ́n ṣiṣẹ́ tán, wọn á fi wọ́n kọ́ bí ọkọ́ lóko ni. Àwọn gan ìwọ́rì tẹ̀rín àtọ̀yàyà ni wọ́n á fi padà sọ́fíìsì wọn níbùdó wọn, junction by sí wọn níbùdó wọn, junction by junction, níbi tí wọ́n ti lè rí iná gbélé koríko gbígbẹ.
Tọ́ Olúbáyọ̀ Àtàndá, mo tún dé. Mo fẹ́ kí Olófin Méje lẹ́yìn tèmi ní ìrìn àjò tí mo gbé dé eléyìí yàtọ̀. Àràmàǹdà ọ̀rọ̀ tún rèé lẹ́nu Dókítà Ọlámídé ọmọ Ògúnlékè. Ẹgbọ́ yìí, ẹgbà yìí wò, dandan ni. Ohun tọ́lọ́run fún mi, òun ni mo fi ń ṣẹ̀rí ọ̀rọ̀. Ibi tá a gbàdé lónìí ó yàtọ̀ gédéǹgbé. Ọlọ́run ọba ló ṣe mí bẹ́ẹ̀, kì í ṣàwòṣe. Bẹ́ẹ̀ bá rí ibi tí mo ti bẹ̀rẹ̀, ẹ́ rí pọ́nà yìí jì. Kí ló fà á tọ́kọ́ pẹ̀lú àdá tí ó ṣiṣẹ́ tán, tí wọ́n ṣiṣẹ́ lẹ̀ fọ́bẹ, tọ́bẹ nìkan máa dá gbogbo nǹkan jẹ? Ìrìn àjò tá a bá débi tá a bá dé yìí, ó yẹ kó ti yé tẹrú tọmọ, kó ti yé mùtúmùwà.
Gbogbo ọ̀dọ́ tí ń bẹ nílẹ̀ yìí, ẹ ti gbọ́ lẹ́nu olófin méje wípé ẹ̀yin lọ́kọ́, ẹ̀yin làdá, ẹ̀yin bàbá wa. Ìrìn àjò yìí, ẹ jẹ́ yànnàná ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ kó yé ti gbogbo wa ni. Àwọn ọ̀dọ́ ń lọ́kọ́, àwa bàbá, àwa màmá tá ń gbà rẹsì, tá ń gbowó àpò 2.5 péré, tá ń dìbò síbẹ̀, àwa làdá, gbogbo wa pátápátá ńlá ń jìyà. Kí ló fà á tọrọ ajé wa fi polúkúrú muṣu báyìí? Ẹ má parọ́ mọ́ lóṣèlú mọ́. Olúbáyọ̀ Àtàndá, ọ̀rọ̀ yìí yàtọ̀ sí ohun tẹ́ ń rò tẹ́lẹ̀. Ọrọ̀ ajé tó polúkúrú muṣu, àìrónú àwọn bàbá wa nígbà kan rí náà ló kó bá wa. Gbogbo ohun tá à ń wí ni ẹ jẹ́ á gbọ́ kó má dàbí wàhálà. Ẹ má jẹ́ kọ́rọ̀ yìí ó di tami romí gbọ́n mi sí omi ò tó ibi tó gbàdé yìí kò bá ń lára mu. Ohun tá a bá rí náà ni ẹ jẹ́ á fi kọ́ra wa. Ìrìn àjò tá a bá débi tá a dé yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ọwọ́ yín, ọwọ́ mi, ọwọ́ gbogbo wa ni. Bó bá jẹ́ wípé dìbò ṣebẹ̀ kò sí nínú ọ̀rọ̀ wa, ó ṣeé ṣe kí gbogbo nǹkan tá a gbójúlé kó tọ́mọ Nàìjíríà kó tó wàá pín gborogodo. Olóṣèlú ńlá ń parọ́ mọ́ àwo ibi tá a ti ṣubú, ibi tí a ṣubú sí là ń wò. Ṣé bí wọ́n ní bọ́mọdé bá ṣubú àwo wájú, bágbà bá ṣubú àwo ẹ̀yìn wò. Ọlọ́gbọ́n àtòyé bó bá ṣubú, àti wájú àtẹ̀yìn àti ibi tó ṣubú sí ni ó wò dáadáa. Àwa tá à ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọgbọ́n tí ń bẹ lórí wa bí ọgbọ́n ọmọdé ni. Ọ̀pọ̀lọpọ̀ wa pátápátá, amúkùn ẹrù rẹ̀ wọ́, olókè lẹ́ńwò ẹ̀ wò sàlẹ̀ ni. Gbogbo ọ̀dọ́ pátápátá, àwọn lọ́kọ́, ẹ̀yin bàbá àti màmá ńlá dá, olóṣèlú ńlọbẹ tí ń jẹun gbogbo iṣẹ́ tá a bá ṣe. Ibi tá a bọ́rọ̀ yìí dé yàtọ̀. Ó yẹ kí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kó ti rú gọ́gọ́, bó tiẹ̀ jẹ́ wípé àwọn olóṣèlú ń ṣèwọ̀nba tí wọ́n lè ṣe. Gbogbo à ń jẹ̀lú, à ń kówó òlú pamọ́, à ń lówó òlú ní pọ́npọ́. Ìbá ti má tó báyìí ká ní wípé àwọn ọkọ̀ àtàdá a máa gbè lẹ́yìn wọn ni. Ọlámídé, bí mo bá tún sọ yìí tán, wọn á tún máa bú mi lójú òpó ayélujára, wọn á ní tiẹ̀ yìí pọ̀ pọ̀ jù. Ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ mí lógún. Ẹ pé báwo lọ́kọ́ àtàdá bó ló ṣe jẹ mọ́rọ̀ ajé tí mò ń pariwo. Gbogbo ọ̀dọ́ eléyìí tó yẹ kó mú ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí kó dolówó, kó dọlọ́lá, kó lọ́pọ̀lọpọ̀ iléeṣẹ́ ni wọ́n ti ṣe ní ṣùtádànù. Gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n lọ́gbọ́n lórí tí wọ́n lè fi dá iléeṣẹ́ lẹ̀, kàkà kí wọ́n lọ́gbọ́n ọ̀hún, olóṣèlú ni wọ́n ń tẹ̀lé, wọ́n ń yàdá, wọ́n ń yọ̀bẹ, wọ́n sọra àwọn dẹrú olóṣèlú káàfàtà. Hey! Ibi tí mo dé dúró yìí, ẹ jẹ́ àtúnjọ wò ó. Ọmọ tá a bí láàárọ̀ kùtùkùtù tó kọ́ṣẹ́ ọwọ́, tó níṣẹ́ bábà gẹ́rígẹ́rí onígbàjámọ̀ lòun ó ṣe jẹun, afúnlówó, ó bẹ̀rẹ̀ iṣẹ́ tán, àtúnkọ́ lẹ́kọ̀ọ́, afúnlóúnjẹ. Odidi ọdún 4 ló lò lọ́dọ̀ onígbàjámọ̀ tó fi kọ́ṣẹ́. Ara rin iṣẹ́ fún un tán, àpékọ́ máa ṣiṣẹ́ ló bá dogun. Ọjọ́ bíi 6 péré ló lò lẹ́nu iṣẹ́ ọ̀hún tá a ṣí ṣọ́ọ̀bù fún un, ó lójà wá náà ló bá paṣẹ ọ̀hún tì. Ẹ pé ṣé kí lọ̀dọ́ tá a kọ́ níṣẹ́ onígbàjámọ̀ kí ló wá yàn láàyò? Ilé olóṣèlú ni à ń lọ jókòó tí amúgbógbóró amúpàrágà, àwọn atúngbéná lórí ti bí wọ́n bá ti dọ́dọ̀ wọn. Àwọn òkúkú ní nǹkan míì tí wọ́n fún wọn jù yín náà lọ, torí pé bí wọ́n bá mọ̀ pórí wọn bá pé wọ́n á ṣe kí ni, wọ́n á mọ̀ pé ibi táwọn wà yìí ṣọ̀nà. Ẹjẹ́ á débẹ̀, ẹjẹ́ á tún dọ̀dọ̀ olófin méje. Bá a bá wá padà dé, ká tún jọ wá yànnàná ọ̀rọ̀ ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fín. Samuel ọmọ Ògúnlékè ẹnìkan ní sótún lẹ́bù ewì ní Ọlọ́run ọba ló ṣe mí bẹ́ẹ̀, kì í ṣoògùn bẹ́ẹ̀, kì í ṣàwòṣe. Ohun tí mo fẹ́ ká mọ̀ náà ní ká mọ̀ dandan. Ibi tá a gbà dé yìí, ó jẹ́ ohun tó jọ mí lójú, ó pa mí lẹ́rìn, ó ṣe mí lára kàyéfì. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, bá a bá padà dé, á tún máa tẹ̀síwájú ní ràbájì gan. Mò ń lọ, mò ń bọ̀, ń wètí dé.
Mo dúpẹ́ Ọkọ́ Àtàdá part 2. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ̀wé sọwọ́ sí mi pé kí n tún tẹ̀síwájú lórí Ọkọ́ Àtàdá.
Pé kí n forí yànnà náà bóyá ajé yé wọn, kí wọ́n mọ sí ọkọ́ àtàdá, torí ọ̀bẹ lolóṣèlú, tọ́ọ̀gì lọ́kọ́ àtàdá. Wọ́n ní kí n jẹ́ kó yé wọn. Wẹ́ bọ̀dá sẹ́yìn sọkọ́, ọ̀nkú sẹ́yìn sàdá, torí sẹ́kísẹ́ làárọ̀ kọ́ ọkọ́ àtúnyà lẹ́nu ìyá ní tàdá tá a fi sọ́kò lẹ́gàn tó dà pàtì. Ọjẹ́ lórí kí wọ́n yé rán ọ ní sẹ́kísẹ́ iṣẹ́ tí kò bá ní, kí wọ́n yé fìbọn fìgò lọ́ pé ọlọ́gbẹ̀mí èèyàn. Bọ́ọ̀ kúkú jíṣẹ́ tán, ọ̀ọ́dà pàtì ni ọ̀bẹ ní gẹ̀ràn, ọ̀bẹ ní jẹja, ọ̀bẹ ní jèso. Bá a kórè ẹ̀gàn délé, ọ̀bẹ ní kọ́kọ́ jẹun. Abalájọ tọ́bi ọdún 6 òyìnbó tí ń dán gbinrin nínú ilé nínú kìsìnì ní sùn. Ọ̀bẹ lolóṣèlú òwe ni. Ọkọ àtàdá tẹ́jọ mú jàjà nítorí èrè ẹ̀gàn ò jẹun, ọ̀bẹ ní jẹun. Ọjẹ́ yé forí lakú nítorí ẹni ẹlẹ́ni tán fẹ́ bùtẹ̀ èyí ọ̀hùwà bí ọkọ àtàdá tó jáwọ́ nù sí àṣedànù. Òṣèlú méjì ń jà, wọ́n ń sọ̀rọ̀ ṣàkàṣàkà síra wọn, ẹ̀yìn nítorí ẹ̀yọ̀bọ yọ̀gòyàdà. Ẹ̀rí pa mí. Láwọn tó jẹ́ pé wọ́n á tún ríra wọn lẹ́yìn, wọ́n á mú wáìnì papọ̀, wọ́n á tún jọ pínwó ńláńlá fúnra ara wọn. Ẹni ọbẹ̀ torí ẹ̀ kú bí ò bá wọlé, atasẹ́gbẹ̀mí a sì máa jẹun lọ. Ẹni bá kú lọ kọ́ wọn mọ́ra wọn. Kìnìún kú, amẹ́kùnjoyè, apẹranjẹ ń ké sápẹranjẹ ká wá jẹun ní. Ọmọ mẹ̀kúnnù ronú rẹ̀ mọ́sẹ̀ yẹn lù ọ́ mọ́gbà. Ìgbà ìjà bá dé ni wọ́n lò yìí. Bó bá ní ká kówó pamọ́ wọn ìrántí tọ́ọ̀gì. Bẹ́ẹ̀ ni, wọn ìrántí tọ́ọ̀gì. Rántí o, àdágùngbọ̀n ọ̀nà bẹ́ẹ̀ ni ò lọ́gbọ́n lórí ọkọ́ tóbi ẹnu fẹ̀ ju tọ̀bẹ lọ. Alákọ̀ọ́rí ọkọ́ ń fẹnu ságí lóko. Ọ̀bẹ kéré bẹ́ẹ̀ ni òjò bíntín, kò dọ́nà ẹ̀gàn bẹ́ẹ̀ ni òroko, kò gbénú òjò àtòòrùn, òun ló tún jẹ oúnjẹ ìgbádùn. Ọ̀bẹ òṣèlú ni ó jẹun aláìlérò tí ń gbìjà òṣèlú. Olóṣèlú ń bẹ nílé tí wọ́n ń jẹ̀gbádùn táyà tọmọ tiẹ́. Ọ̀bẹ làwọn òṣèlú. Ẹni bá torí òṣèlú kú, ó para ẹ̀ lórí ẹ̀gbin ni. Gbígba ọkọ bá rá sóko, tẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún àdá tó ṣègbè sọ́nà ẹ̀gàn ewu onítọ̀bẹ. Gbogbo sí ọkọ bá kúlé lórí oúnjẹ ní fọ́bẹ. Tíntínní tí mo ọkọ bá kúlé lórí oúnjẹ ní fọ́bẹ. Tíntínní tí mo tún wí tó olófin méje.
Ẹ tún káàbọ̀ padà látòkè ní àhín ńlá dé sí ọ̀dọ̀ Lámídé ọmọ Mr Ògúnlékè ńlá wọ jàre iléeṣẹ́ Kaftan Television ó gbọ̀nà àrà ọ̀tọ̀. Emmanuel tí wọ́n ń pè lẹ́mìnú ó ṣe mo dúpẹ́ tọ́ ọ bá mi lọ́dọ̀ olófin méje ibi mo tún gbàdé yìí ó ṣàrà ọ̀tọ̀. Ẹ ṣeun, ṣe báyìí náà ti gbọ́ ọ̀rọ̀ rèé lẹ́nu gbogbo mùtúmùwọ́ jàre. Ẹjẹ́ á ṣe kíákíá ká mọ ohun tá a wáyé wá ṣe. Àkókò rèé, a fẹ́ máa pè, a fẹ́ máa gbọ́ra wa. Àmọ́ ká tó gbọ́ra wa, èyí tá a sọ fáwọn èèyàn ti tó. Ẹjẹ́ á kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ká dọ́dọ̀ ọlọ́fin méje sí àwọn olóṣèlú. Gbogbo ẹ̀yin olóṣèlú tẹ̀ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ yìí kàn yín ọ̀pọ̀. Ọmọ mẹ̀kúnnù kàwé kò ríṣẹ́. Ọmọ mẹ̀kúnnù tó yẹ kó gbégbá kó níṣẹ́ rẹ̀ lọ́wọ́, wọn ò rí nǹkan kan ṣe, gbogbo wọn lọ́dọ̀ oníbàárà káfàtà. Gbogbo ẹni ọlọ́pọ̀ lí pátápátá, ẹ̀ẹ̀kọ́ wọn níwèé tí wọ́n fi dáṣẹ́ lẹ̀ rárá. Gbogbo àwọn tí wọ́n lọ tẹ́kíníkà ni wọ́n mọ nǹkan kan. Ìgbà àwọn tí wọ́n bá tún mọ̀, wọn ò tún ní rówó láti fi ṣẹ̀rí ọ̀rọ̀. Gbogbo àwọn tí wọ́n lọ pólí tó yẹ wọ́n mọ gbogbo ohun tó yẹ kí wọ́n mọ̀ tí fún tẹ̀dọ́, gbogbo ohun tó yẹ kí wọ́n lọ kà náà ló yẹ kẹ́ ẹ kọ́ wọn síbẹ̀síbẹ̀ irọ́ ńláńlá ni. Orí tíọ́rì yìí la dúró lé, kẹ́ ẹ kọ́ wọn níwèé nìkan lẹ́mọ̀. Ńgbà tó tiẹ̀ jẹ́ páwọn olùkọ́ tí wọ́n fẹ́ kọ́ wọn gan owó nìkan wọ́n lọ gbà. Bẹ́ẹ̀ bá dé yunifásitì, àwọn tí ó yẹ wọ́n ṣe practical lójú táyé, bọ́bá ti fún lẹ́kítọ́rà lówó, ó di nǹkan. Gbogbo nǹkan wá polúkúrú muṣu pátápátá. Gbogbo ọgbọ́n tó yẹ ká fi dọ́rọ̀ ajé lẹ̀, gbogbo ẹ̀ ló ti kùtà dànù. Ẹ̀yin olóṣèlú, gbogbo ẹ̀yin adarí, ọ̀rọ̀ yìí kàn yín, ẹ jẹ́ á gbọ́. Ibi tẹ́ ẹ bá wa dé rèé, ẹ dákun ẹ jáwọ́ lọ́rọ̀ wa. Orílẹ̀-èdè Nàìjíríà yìí ó ti di ohun tó yẹ ká máa fi pìtàn wípé a ti jìyà sẹ́yìn.
Gbogbo ọrọ̀ ajé tó yẹ kẹ́ ẹ dá sórílẹ̀‐èdè Nàìjíríà, òkè òkun lẹ̀ ń kó o lọ. Bẹ́ẹ̀ bá dé Ukraine tógun ti ń ṣẹlẹ̀ ní ìsín, ẹ mọ̀ pé orílẹ̀‐èdè Nàìjíríà ló ní láta. Orílẹ̀‐èdè Russia ńkọ́? Ẹ̀yin ẹ lọ wo Amẹ́ríkà, ẹ ṣẹ̀rí ọ̀rọ̀. Gbogbo ọ̀nà pátápátá ni wọ́n fi kówó wa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nǹkan dé, ó yẹ kẹ́ ẹ padà wá, ká ẹ já mọ̀ wípé ọmọ Nàìjíríà lẹ̀ ṣe. Gbogbo olóṣèlú pátápátá, ọ̀rọ̀ yìí kàn yín, ó kàn yín gbọ̀ngbọ̀n. Ẹ̀yin ẹbí tẹ́ léèyàn tí ń ṣòṣèlú, tó jẹ́ wípé bọ́ bá ti fún yín náírà kan, ó ti tó yín, kẹ́yìn náà máa gbádùn, kẹ́ ẹ máa lọ lé ọtí, kẹ́ ẹ máa gbóbìnrin ni. Mo jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọmọ yín ọ̀jẹ̀ yìí tọ́pọ̀ nú ìyà. Gbogbo àwọn tí wọ́n jó lóṣèlú pátápátá tí ń bẹ lágbègbè yín, bẹ́ẹ̀ bá lè sòótọ́ ọ̀rọ̀ nítorí dòdò tẹ́ ẹ ti jẹ, ẹnu yín ó kò dodo. Ṣùgbọ́n nígbà tí kùnkùn bá dé, gbogbo wa náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó kàn. Àtàndá Olúbáyọ̀ ní pápápá, ẹ̀dá dọ̀dọ̀ olófin méje kí gbogbo owó lè dá ṣètò. Bá a bá ti wá dé, a máa mú nọ́mbà, a sì máa ṣe bẹ́ẹ̀, a máa dá ṣètò ní ràbájì gan. Bí ohun tí mo mú wá bá jọjú, ẹ jẹ́ kí n mọ̀ wípé ẹ̀rí ọ̀rọ̀ rèé. Samuel Olúbáyọ̀ Ọlámídé, ó dọ̀dọ̀ ló fi méje fúnigide fìyín lọ̀rọ̀ mi. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Kí ni dé Olúwa? Àwọn alágbára ń kíni káàárọ̀, àìbọ́jú tán, wọ́n tún sáré sọ pé a kú ìyálẹ̀ta. Àtúní abọ́lé a máa sọ, wọ́n tún lọ́jọ́ ti kan rí tán adágún. Ǹjẹ́ á béèrè pé kí ló dé, wọ́n tún sáré kí akó dàárọ̀. Ìṣẹ̀lẹ̀ ń rẹ́lura wọn, bẹ́ẹ̀ ni ò dáwọ́ dúró. Tẹbi ni áwí ni àbí tètò ààbò ni wíwọ́n epo bẹtiró tún wọlé dé, ayé ń nira. Èrò ní gbogbo bus stop àbí ìjọba dọ́gbọ́ndọ́gbọ́n, ọgbọ́n ò gbé wọn. Ebi pọ̀ ọmọge títí ọmọge ń pariwo, bọ̀ọ̀dá káfíńtà mi ò tún jẹ́ bú yín mọ́, kínní tẹ́ ẹ wí ń kọ́sẹ́ ẹ ní ń wọlé wá. Ìyá jẹ́ ìyàwó olè, ìyàwó ń pariwo, mọ́níjà dákú gbà mí, jẹ́ kọ́mọ mi ó dàgbà, máa wá fi kinní tó ọba mi sọ lọ́jọ́ sí tí mo kọ́kọ́ yarí sanjọ́ oore. Wèrè ń gbagbá mọ́mọ́ onígàárí lórí, ebi ń bẹ, ìlú òdùn. Ọmọ yunifásitì kàwé, kò síṣẹ́ mọ́. Bẹ́ẹ̀ bá gbáriwo ace látòrí ọ̀kadà, ọmọ gírádúrétì ní gun tata ganan. Wọ́n fi wá yáwó yáwó, owó di gọbọi. Àfàìmọ̀ ká mọ́ dẹrú ṣáínà bó pẹ́ bóyá. Gbogbo ayé ẹjẹ́ máa dọ́gbọ́n kọ́ ábídí wọn tí ń tọ́ntọ́n tóun lèdè àrà tá a tún wọlé wá. Gbogbo ayé ẹkú ojú lọ́nà fèdè àràmọ̀ǹdà. Àìgbélé gbàfà bí òwe tàsìkò yìí kọ́. Ẹni bá nara alẹ̀ mọ́ sàsùn nara, bọ́ ọ bá dijú pínrín ọjẹ́ mọ́ hanrun. Òwe lòwe, kò sóhun tó lè yà wá táwọn olólùfẹ́ ń wí. Irọ́ ńlá wọn àti ìfojúkogun apanibọ́kọ ní. Gbógun bá dé, bọ́kọ bá mórí lé gbótáyà bá ń sọ fọ́kọ pé kó dúró, ọkọ àníta ní jẹ́ dúró. Ẹni orí bá kó yọ ní ìsàyà ọkọ, ìyàwó mi tètè wábì kan gbà, bórí bá jọ kó ayọ̀, a ò ní pínyà. Ojoojúmọ́ lọ́sùsù ọwọ́ ń kù wá lórí, gbogbo ara bó tán, ìlú ò fararọ. Gbogbo ayé ní sọ pé tàsìkò yẹ ọ̀dà. Ibo ń pariwo, Haúsá ń pariwo, ariwo ayọ̀. Haúsá ń sọ wípé bá àṣà ò bá ìkẹwù. Ibo gan ò dúró, wọ́n ń sọ pé Chineke na God ọ̀dì ike. Yorùbá ń sọ pé àṣà ti wọkọ̀ ọ̀sọ̀bọ̀ ná àti bọ́há òkùnkólúwa ó gbani láìsí bòdì, láìsí sí yànyàn. Olúwa, àwa gan ò jẹ́ sọ pé ṣé ènìyàn mọ́ láéláé, ebi ti pa wá àti gbọ́n. Ṣé God ló kù? Bàbá, ṣe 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 arúgbó ọjọ́, ṣe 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 ọba tó jọba lọ, ṣe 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 ọba tó ní wá, ṣe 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 alágbára gbogbo, ìwọ gan ni ṣé bàbá àjẹsẹ ṣé ènìyàn mọ́, ṣé God ló kàn. Bàbá ń béèrè pé ta lẹni tó kọrin ewì látẹ̀kẹ́, bá jẹ́ òye wọn pé mi olófin méje ni, èmi olófin méje agbọ́n ní láti ta orí àṣẹ bí òkúta ọ̀rọ̀ ǹgọ̀dọ̀ tí rẹ̀ lọ́láṣẹ́jù lẹ́sẹ̀ pì.
Tọ́ adúpẹ́ dúpẹ́ dúpẹ́. Àkókò rèé tẹ́ mọ̀ dá sétò, nọ́mbà tẹ́ ẹ sì pè iná ní ń bẹ lójú ìwòran yín o. Ẹ má wàá gbàgbé abala amúṣẹ́yà yìí náà lẹ́ẹ̀tì láǹfààní láti ṣe bẹ́ẹ̀ láti mú nọ́mbà tẹ́ ẹ bá mú, bẹ́ẹ̀ bá ti gbà á, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ti jẹ káàdì nù látọ̀dọ̀ ọ̀gbẹ́ni Samuel yún Pàìtọ̀ Samuel owó ẹ̀yẹ láti Benin Republic. Ẹ ní máa gbìyànjú nọ́mbà tí ń bẹ ní ojú ìwòran yín, ibẹ̀ náà láwà.
Aago òun ó sì ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń lọ lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé eléyìí tá a mú wá lónìí. Bẹ́ẹ̀ bá ti fẹ́ dá sí i, ẹ rí i dájú wípé ẹ dá sí i ní ṣókí nítorí àkókò ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ lọ́pọ̀lọpọ̀. Ìpè tá a níhùn ó ṣe bẹ́ẹ̀, ó rebete. Ẹ sì máa gbìyànjú ẹ̀, ọ̀nà pọ̀ ńbẹ̀ ni àwọn èèyàn ń bẹ ńbẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ dá sí ètò ọ̀hún. Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ti pè wọlé, ẹ dákun, ẹ dákọ yín, ẹ dákọ ibi tẹ́ ẹ ti ń pè nítorí àkókò. Ẹ má wàá gbàgbé, ẹ lè gbé àwọn ìpolówó ọjà yín wá sórí ètò Ṣọwọ́nyá níkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ má gbàgbé, a fi tiwa, a fi gbé tiyín lárugẹ lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ìbànújẹ́ ò ní débẹ̀ nìkọ̀ọ̀kan. Ẹ jẹ́ ń gbé tí ẹni tó rápálá wọlé yìí. Ẹ lóò Ṣọwọ́nyá. Hello, Ṣọwọ́nyá o. Hello.
Hello, ẹ kú ọ̀lẹ́ o.
Yes sir, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Orúkọ mi ni David láti ìlú Kòtàngórá.
Láti ìlú Kòtàngórá. Ní pápápá, ṣé ẹ ní tẹ́ ẹ fẹ́ dá sọ̀rọ̀ tá a mú wá yìí?
Bẹ́ẹ̀ ni, ṣe rí ewì tẹ́ ẹ bá wa ké ní ọ̀sán yìí.
Yes sir.
Ewì tó lágbára ni o.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé bó ṣe rí gan-an òun lè fi bá wa sọ̀rọ̀.
Tọ, ẹ ṣeun, ẹ ṣeun.
Ó yẹ kí gbogbo wa pátápátá ká kọ́gbọ́n pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ti sọ. Àti bàbá olófin méje ní àtẹ̀yẹ gangan pàápàá. Àsìkò tí a tó fẹ́ bọ́ sílẹ̀ nílẹ̀ Nàìjíríà yìí, àsìkò tó lágbára ni o.
Tọ, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ yẹ mú nọ́mbà kan nítorí àkókò.
Ok, ẹ jẹ́ kí n mú nọ́mbà 1.
Ọ̀yà, ẹ ti mú nọ́mbà àlọ́ o.
Àlọ́.
Aboyún kọsẹ̀ gbà o, ọmọ inú rẹ̀ kí pẹ̀lẹ́, kí ni o?
Èmi ò mọ̀, mi ò mọ̀ àlọ́ yẹn.
Ọ̀dà, ẹ má wọ, ẹ fi nọ́mbà yín ṣọwọ́ sí nọ́mbà mi. Bá bá ti parí ètò yín lé ẹni àkọ́kọ́ yín fún yín lágbára Ọlọ́run.
Ok.
Alágbára àkọ́kọ́ lẹ́yìn ẹ̀ ṣàánú. Èmi ò mọ̀ o. Ẹ bá ti ṣe é, gbogbo ẹni ó bá jẹ̀bù lórí ètò yìí, ẹ fi nọ́mbà yín, ẹ fi ṣọwọ́ sí Dókítà Ọlámídé sí orí nọ́mbà mi. Nọ́mbà mi rèé, bẹ́ẹ̀ sì ti kọ́ rèé o. Ẹ kọ èmi ni lágbájá. Ẹ wàá fi nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi káàdì ṣọwọ́ sí, ẹ fi síbẹ̀. Ẹ fi irú nọ́mbà tó bá jẹ́ sí o, bóyá nọ́mbà MTN ní, Glo ní, Airtel ní, eléyìí tó bá jẹ́, ẹ jẹ́ á mọ̀ pé irú nọ́mbà báyìí ni. Ẹ máa gbìyànjú ẹ̀. Ó tún ti rí bété. Ìpè mẹ́ta náà láti ṣe bẹ́ẹ̀ tá a tún ti pàdánù lẹ́nu ìsinsìnyí. Ó dàbí ẹni pé ojú òpó òun náà ni ó rí bẹ́ẹ̀. Ẹ máa gbìyànjú ẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ti fi ṣọwọ́, àwọn ò fi káàdì yín á fi ṣọwọ́ sí i. Nọ́mbà mi rèé lẹ́yìn ètò, 08034865342. Mò ń bọ̀, n ó tún pè é. Jẹ́ ń gbé pè yìí. Ẹ̀ ló ṣọwọ́ yá.
Adúpẹ́ mà.
Ẹ ṣeun màámi, tá là ń bá sọ̀rọ̀ láti bo?
Wúwo láti Gbọ́kọ̀dá.
Láti Gbọ́kọ̀dá, ẹ ṣeun o. Ẹ bá wa dá sí i, ṣé ẹ ní tẹ́ ẹ fẹ́ sọ sí eléyìí tá a mú wá lónìí? Mo ń gbọ́ yóò, ẹ tẹ̀wájú.
Ìbéèrè nọ́mbà 4.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin lẹ fẹ́ mú, nọ́mbà 4. Àlọ́ o.
Àlọ́.
Àtìláwí kò ṣiṣẹ́ àárù, síbẹ̀síbẹ̀ ó bó lórí tòró, kí ni o?
Ẹ tún béèrè.
Àtìláwí kò ṣiṣẹ́ àárù dòmídò, ó bó lórí tòró, kí ni o?
Ọ̀lẹ.
Ọ̀lẹ, ọ̀lẹ, ọ̀lẹ lè má bò lórí, ọ̀lẹ lè má bò lórí màmí. Ìgbà sì ni kí n sọ yín o, ẹ jẹ́ kí n sọ yín torí ó tún lè wá níjọ́ míì. Ẹ jẹ́ n sọ ìyín. Àtìláwí kò ṣiṣẹ́ àárò, ó bó lórí tòró, igun ni ẹ̀rọ̀gún àárò wo ẹyẹ egún ẹnìkan ní òótọ́ sì ni o. Ẹ jẹ́ àtẹ̀lẹ́. Hello. Hello. Àbà àbà, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Hello. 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 Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ń pè, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Nọ́mbà Dókítà Ọlámídé rèé lẹ́yìn ètò.
08034865342. Ẹ gbọ́ dáadáa o, 08034865342. Ẹ jẹ́ gbé pè yìí, èèyàn pọ̀ ń bẹ̀. Hello.
Hello, sir.
Yes sir, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Láti Kanta.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ sà.
Láti Dàrè.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Ok. Bẹ́ẹ̀ni.
Hello.
Hello, sir.
Ẹ̀hẹ́n, láti ìlú Ìdànrè.
Bẹ́ẹ̀ni, sir.
Ṣé ẹ ní ohun tẹ́ ẹ fẹ́ dá sí nínú ohun tá a mú wá lónìí?
Ṣé ní gbogbo ẹ̀ tẹ́ ẹ sọ yìí, ẹ kà ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ni yín. Ẹ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ni yín.
Lọ́nà.
Kò dẹ̀ sí ìwọ̀n ọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ láyéláyé tó lè wọ àwọn olóṣèlú wa lórí tí wọ́n lè fi ṣe. Bẹ́ẹ̀ làwọn tó ń dìbò, ọ̀rọ̀ dìbò kó o ṣe bẹ̀ yìí, ó ti kárí gbogbo Nàìjíríà. Ó yẹ kí wọ́n ṣe òfin, ẹni tí wọ́n bá rí mú, tí wọ́n bá kámẹ́rà ẹ̀, wọ́n bá pòsì ẹ̀, wọ́n àrẹ́sì ẹ̀, wọ́n fún ní ìjìyà ọ̀ wọ́n káńsù ìbò pátì yẹn, because especially l'Ondo State, tí ò bá ti rí ₦10, ₦20, ₦15, ó lè dìbò. But ẹ bá ti wá fún yín ní ₦10, ₦20, ₦30, ₦50 yẹn, ibẹ̀ yẹn lẹ máa dìbò sí.
Tọ́.
Ó tiẹ̀ lẹ́ni tẹ́ ẹ máa dìbò sí tó lè ṣe wá lóore, tó lè ṣe Nàìjíríà lóore, wọ́n á ra conscience ọkàn ẹ̀yìn with that 5,000, 10,000.
Tọ́.
Á sì bòde.
Ẹ ṣeun, ẹ̀dà èmi ò wá sọ lọ́hùn o, ẹ má bínú.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ yẹn ó wọ gbogbo èèyàn lọ́kàn.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Ẹ rẹ̀ mú nọ́mbà.
Ẹ fún mi ní nọ́mbà 3.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, àlọ́ o.
Àlọ́.
Àgbààgbà márùn dá oko etílé, ṣùgbọ́n poroko mẹ́rin péré ni wọ́n ní. Kíni o?
Ah, ó pàkàṣọ.
Ha, kò sì yẹ kó pàkàṣọ o bàá mi mẹ́nìkẹ́ ṣe ṣùkùṣùkùṣùkù àmàkókò ti lọ. Hello, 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 ẹ ti wọlé.
Hello.
Hello, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, ti wọlé.
Ẹ káàsán.
Ẹ káàsán bàbá, ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá.
Ẹ káàsán.
Ẹ káàsán bàá mi.
Àkóètò.
Yes sir, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹ̀ ń bá ọ̀gbẹ́ni Mr. Solomon sọ̀rọ̀ láti Lùlàfà, Niger State.
Nípínlẹ̀ Niger, ẹ bá wa dá sí i ní pápápá.
Ètò tẹ́ mú wá, ètò yẹn dá pọ̀. Tó sì jẹ́ wípé ètò yẹn ó wà fún ọmọlúàbí tó bá gbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ olóṣèlú láàrin ọkọ́ àti àdá àti ọ̀bẹ.
Tọ̀, ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun.
Inú mi dùn láti gbọ́ prógámù yẹn.
Ẹ ṣeun, àdúpẹ́.
Tó sì jẹ́ pé ibò àwa tá a wà ní òkè ọya, tá a bá jẹ́ ẹni tó bá ronú dáadáa, ó gbọ́dọ̀ mọ tó ń ṣe.
Tọ̀, ẹ ṣeun.
Torí àwọn tá a dìbò fún, àdìgbà yìí tó wá ara wa náà láti yàn wọ́n síbẹ̀.
Tọ̀.
Lọ́kọ́lọ́ ń bá wa ṣàtúnṣe rẹ̀.
Àmì, ó yẹ mú nọ́mbà ní pápápá.
Ẹ fún mi nọ́mbà 6.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà, àlọ́ náà ni, àlọ́ o.
Àlọ́.
Ìyálóde ń kọjá lójúde, ariwo gbùngbùn gbòde kan, kí ni o?
Ẹ.
Ariwo gbùngbùn.
Ajá ni o.
Ẹ́?
Ajá.
Ajá àti àwa jẹ́ gbòǹgbò kan, mo pè gbùngbùn gbọ̀n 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 ha.
Ọ̀pàkàtọ̀.
Wọ́n sì tún ti sọ áńsà fún yín tán. Ẹ lágbára, ẹ lágbára, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ gbé ẹlòmíì, ẹlòmíì ń bẹ ń bẹ. Hello, hello, àbà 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 àbà, ẹlòmíì ń bẹ ń bẹ. Hello, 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 tálà ń bá sọ̀rọ̀ láti bo ní pápápá?
Hello.
Hello, tálà ń bá sọ̀rọ̀?
Ọ̀rọ̀ pẹ̀tọ̀ sáwa ní kákéyìn ni o.
Ẹ ṣeun ò, kí ló kọ yìí o, láti bò?
Mẹ́rin láti Ìkàrẹ́.
Láti Kàrí Àkókò nílùú Mọ́sí Orímọládé kọ́nù. Ọ̀dà, ẹ mú nọ́mbà torí àkókò, ẹ mú nọ́mbà.
Nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún.
Ẹlẹ́ẹ̀karùn-ún, àlọ́ náà tún ni, àlọ́ o.
Àlọ́.
Ìkẹ̀tẹ́ dúdú bọ̀ lọ́jọ́, amúdé tí odò ó di funfun, kí ni o?
Ah, ah. Ó yẹ kó yé.
Iná.
Ẹ́, iná kẹ̀, iná àti ẹ ẹ ṣe ṣòkòṣòkò ṣòṣò mi gbà. Ẹ lọ́dọ̀, àkókò ti lọ. Hello, hello.
Hello.
Tàbí à ń bá sọ̀rọ̀ ní pápá, àkókò yẹn ti lọ.
Oh, Abíọ́lá ló ń sọ̀rọ̀ láti Èkó àbí Block.
Láti Èkó àbí cold bro. Ó yá, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ mú nọ́mbà, ẹ mú nọ́mbà.
Ẹ nọ́mbà 7.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, àlọ́ o.
Àlọ́.
Agélákútá lórí, agélákútá nídìí, lákútá ní síbẹ̀síbẹ̀, ọjọ́ ikú òun kò tí ì pé. Kí ni o? Yes sir. Ah.
Ẹgbẹ̀rẹ̀.
Ah, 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 ah. Ó sì yẹ, ó yẹ kẹ́ ẹ lè gbà, ó yẹ kẹ́ ẹ lè gbà. Ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa lọ, àkókò ti lọ, àkókò yẹn ti lọ. Ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa lọ. Nọ́mbà dókítà Ọlámídé rè lẹ́yìn ètò, 08034865342. Ẹ̀bùn tọ́lọ́run fún mi ní kì í kúkú séèyàn, 08034825342. Àní lè gbé pè mọ́ títí ọjọ́ 8. Òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò ló bàtáyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pata sẹ́nu, ó jẹ́ ẹran akátá tó sè lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè náà ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o, ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ́.